Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
A gbé Ọlọ́run wa ga.
We thank our God.
Ọlọ́run nínú àánú rẹ̀ tó dá wa sí dòní.
God in His mercy who has preserved us till today.
Ọlọ́run tó pa wá mọ́ títí di àkókò yìí.
He who kept us till this moment.
Tí ò fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́.
Who has not left us to the will of the enemies.
Kí a tó tẹ̀síwájú nínú àdúrà wa.
Before we continue in our prayers,
Ẹ jẹ́ á lọ fi orin yin ọba àwọn ọba.
let's appreciate God in songs.
Ká forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's thank Him in songs for being a living.
Pé a tún jẹ́ alààyè ọkàn. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé.
Ní gbogbo ọ̀nà
ẹ ṣé o bàbá.
Ní gbogbo ọ̀nà àwa dúpẹ́. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Kábíyọ̀sí
o. Kábíyọ̀sí o. You are the God
of heaven and the earth.
Kábíyọ̀sí o. Kábíyọ̀sí o.
Kábíyọ̀sí bàbá.
Kábíyọ̀sí o.
Ayérayé.
Kábíyọ̀sí o. You are the God of heaven and the earth. Kábíyọ̀sí o. Kábíyọ̀sí o.
Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo
fi f'Olúwa.
Ẹ fọpẹ́ fún o.
Mo dúpẹ́ mo fi f'Olúwa.
Ẹ fọpẹ́ fún o.
Mo dúpẹ́ mo fi f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fi f'Olúwa.
Ẹ fọpẹ́ fún o.
Mo dúpẹ́ mo fi f'Olúwa.
Ayérayé o.
Mo dúpẹ́ mo fi f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fi f'Olúwa.
Ìwọ
lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà.
Ìwọ, ìwọ.
Ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà.
Mo wí pé ìwọ.
Ìwọ, ìwọ.
Lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà. Ìwọ, ìwọ.
Ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà.
Oyigi yigi Olúọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámu oríkì rẹ̀, báwo ni ìbá ti dùn tó?
Olúọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámu oríkì rẹ̀, báwo ni ìbá ti dùn tó?
Oyigi yigi Olúọ̀run o, àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámu oríkì rẹ̀, báwo ni
ìbá ti dùn tó? Yìí Olúọ̀run.
Olúọ̀run o.
Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámu oríkì rẹ̀, báwo ni ìbá ṣe dùn tó?
Torí náà, káre bà mí, káre bà mí o, káre bà mí, ó kú iṣẹ́ láyé mi.
Káre bà mí, káre bà mí o, káre bà mí, ó kú iṣẹ́ o.
Káre Mo wí pé káre bà.
Bàbá mi, bàbá mi tó ń gbénú ọ̀run, káre bà mí, ó kú iṣẹ́ o káre.
Káre bà mí, káre bà mí o, káre bà mí, ẹ kú iṣẹ́ o.
Ó yá, gbọ́pẹ́ olùgbàlà, gbọ́pẹ́ mi bàbá.
Ọpẹ́ olùgbàlà, gbọ́pẹ́ mi bàbá.
Wá gbọ́pẹ́ olùgbàlà, gbọ́pẹ́ mi bàbá.
Ọpẹ́ olùgbàlà, gbọ́pẹ́ mi bàbá.
Wá gbọ́pẹ́ olùgbàlà, gbọ́pẹ́ mi bàbá.
Ọpẹ́ olùgbàlà, gbọ́pẹ́ mi bàbá.
Olùgbàlà, gbọ́pẹ́ mi bàbá.
Gbọ́pẹ́ mi
Olùgbàlà, gbọ́pẹ́ mi bàbá. Olùgbàlà, gbọ́pẹ́ mi ò bàbá. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
Our thanksgiving be acceptable.
Lónìí, à ń gbàdúrà láti inú orin Dáfídì,
Today, we are praying from the book of Psalms, chapter 74,
orí 74, ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 23.
from verse 22 to 23.
Psalm 74, verse 22 and 23.
Ìwé orin Dáfídì orí 74, orí 22 àti 23.
Èyí tó kà báyìí pé: Ọlọ́run, dìde, gba ẹjọ́ ara rẹ rò.
Which reads thus, O God, arise. Plead thy own cause.
Rántí bí aṣiwèrè ènìyàn ti ń gàn ọ́ lójoojúmọ́.
Remember how the foolish man reproacheth thee daily.
Má ṣe gbàgbé ohùn àwọn ọ̀tá rẹ.
Forget not the voice of thy enemies.
Ìrọ́kẹ̀kẹ̀ àwọn tí ó dìde sí ọ ń pọ̀ sí ní ìgbà gbogbo.
The tumult of those that rise up against thee increases continually.
Ọlọ́run, dìde.
God, arise and plead thy cause.
Gba ẹjọ́ ara rẹ rò. Rántí bí aṣiwèrè ènìyàn ti ń gàn ọ́ lójoojúmọ́.
Remember how the foolish reproacheth thee on daily basis.
Àkọlé àdúrà wa lóòrọ̀ yìí ni mo pè ní Ọlọ́run dìde.
The topic of our prayer this morning is God arise.
Ọlọ́run dìde.
Oh God, arise.
Àwọn ìkóríta kan máa ń wà nínú ayé ènìyàn
There are some certain junctions in the life of a man
tí Ọlọ́run ò bá dá sí ọ̀rọ̀ ẹ̀dá ní ìkóríta yẹn,
that if God does not intervene in the man's case at that point in time, shame might come in.
ìtìjú lè wá. Ó lè fa ikú.
It can cause death.
Ó lè fa àdánù iṣẹ́.
It can cause loss of job.
Ó lè fa wàhálà nínú ìgbéyàwó.
It can cause trouble in marriage.
Àwọn ìkóríta, Ọlọ́run dìde.
Those junctions, God of God arise.
A fẹ́ pe Ọlọ́run lónìí pé kí Ọlọ́run kó dìde lórí ọ̀rọ̀ wa.
We want to call God today that God should rise over our case.
Tá a bá ń sọ pé kọ́lọ́run kó dìde, àwọn ìkóríta wo ni?
When we ask God to rise, We are just junctions.
Nígbà wo gan la lè sọ pé kọ́lọ́run kó dìde?
And when can we ask God to rise?
Nígbà tó bá ń fẹ́ ìyípadà rere, o lè sọ pé kí Ọlọ́run kó dìde.
When you want a great transformation, you can ask God to rise.
Nígbà tí ọ̀tá bá ń gàn ọ́ lójoojúmọ́ nítorí ìṣòro rẹ,
When the enemy reproach you on daily basis because of your problem, you can ask God to rise.
o lè pe Ọlọ́run pé kí Ọlọ́run dìde. Ọ̀tá ń gan Hánà lójoojúmọ́ nítorí àìrọ́mọbí rẹ̀.
Enemy reproached Anna on daily basis because she was barren.
Ṣùgbọ́n ní ọjọ́ àfiyèsí kan, a ní Ṣílò ni Hánà náà ti gbóhùn sókè.
But on a fateful day, at Shiloh, Anna lifted up her voice that God should arise, and God rose and wiped her tears and gave her a glorious child.
Ó ní kí Ọlọ́run kó dìde. Ọlọ́run dẹ̀ dìde. Ó nu omijé rẹ̀ nù. Ó fún ní ọmọ ológo. Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lórí ọ̀rọ̀ rẹ.
I prophesy to your life this week, this month, over your case.
Olúwa yóò dìde.
The Lord God will rise.
Àwọn ìkóríta wo la máa ti ń sọ pé kí Ọlọ́run kó dìde?
We are those junctions we ask God to rise.
Nígbà tó bá ń bá ìjákulẹ̀ pàdé ní bèbè àṣeyọrí rẹ.
When you encounter failure at the junction of success.
Nígbà tó bá ń la ogun ó fẹ́rẹ̀ débẹ̀ ṣùgbọ́n kò débẹ̀ kọjá.
When you encounter the problem of you are almost getting there but you don't get there.
Àwọn ogun ó fẹ́rẹ̀ tẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n kò tẹ̀ lọ́wọ́.
Battle of you will soon get it but you don't get it.
Nígbà wo la máa ń sọ pé kí Ọlọ́run kó dìde?
When can you ask God to rise?
Nígbà tí ilẹ̀kùn ìrànlọ́wọ́ bá tì lójijì.
When the door of assistance suddenly closed.
Mo sọ ọ́ lórúkọ Olúwa.
I say in the name of the Lord,
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ rẹ tí ọ̀tá tì, lónìí, agbára Ọlọ́run ṣí fún ọ bẹ́ẹ̀.
your door of assistance today the power of God open unto you.
Nígbà wo ni a máa ń sọ pé kí Ọlọ́run kó dìde?
When do we ask God to rise?
Nígbà tí wọ́n bá sọ àwọn olóore rẹ di ọ̀tá rẹ.
When your benefactors are turned to your enemies.
Nígbà wo la máa ń sọ pé kí Ọlọ́run kó dìde?
When do you ask God to rise?
Nígbà tó bá fẹ́ kí Ọlọ́run kó mú ẹ̀gàn ayé rẹ kúrò.
When you want God to take away your reproach.
Nígbà wo gan la máa ń sọ pé kí Ọlọ́run kó dìde?
When can you ask God to rise?
Nígbà tí afúnni rẹ tó bá ń di atọrọjẹ.
When your giver becomes a one that begs.
Ìwọ tó ti ń fúnyàn tẹ́lẹ̀, ó wá ń tọrọ jẹ.
You that give out, you now become a beggar.
Nígbà wo gan la máa ń sọ pé kí Ọlọ́run kó dìde nínú ayé ènìyàn?
When can you ask God to rise in the life of a man?
Ìgbà tí o ti ń rí ọwọ́ yọ tó o bá wá rọ́wọ́ yọ mọ́.
When you have been excelling before and you no longer excel.
Nígbà wo la máa ń ní kí Ọlọ́run kó dìde?
When can you ask God to rise?
Nígbà tí ogun bá wọnú ayé èèyàn lójijì.
When battle enters a man's life suddenly.
Nígbà wo gan la máa ń sọ pé kí Ọlọ́run kó dìde?
When can you ask God to rise?
Nígbà tí ipá ènìyàn bá pin.
When your strength Is exhausted.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ipá ènìyàn kò tó.
The Bible says, "For by strength shall no man prevail."
Bóyá o ti ń lo ipá rẹ lórí ìṣòro tó ń là kọjá.
Maybe you have been using your strength over that problem you are passing through, but your strength is insufficient.
Ṣùgbọ́n ipá rẹ ò ká. O ti ja ogun ja ogun yẹn.
You have fought this war, and your strength is insufficient.
Ipá rẹ ò ká. Jẹ́ ká jọ lọ sọ fún Ọlọ́run lónìí.
Let us tell God together that He should arise for your sake.
Kó dìde lórí ọ̀rọ̀ rẹ. Nígbà wo la máa ń sọ pé kí Ọlọ́run kó dìde?
When can we ask God to rise?
Nígbà tí ọ̀tá bá sọ ojú àlá rẹ di ojú ogun.
When the enemy has turned your dream to a war zone.
Gbogbo oorun tó bá ń sùn àlá játijàti, àlá rédèrèdè.
Every sleep you dreamed all sorts of nonsense.
Kọ́ máa rìn ọ́ mọ́lẹ̀, kọ́ máa fún ọ lóúnjẹ jẹ.
Where you are being oppressed and fed in the dream.
Kó máa bá obìnrin àtàbọ́kùnrin ní ìbálòpọ̀ lójú àlá.
You have intercourse with both male and female in the dream.
Nígbà tí wọ́n bá ń sọ ojú àlá rẹ di ojú ogun.
When your dream becomes a war zone.
Nígbà wo la máa ń sọ pé kí Ọlọ́run kó dìde?
When do you ask God to rise?
Nígbà tí ojú bá ń pọ́n ọ.
When you are being afflicted,
Ìgbà náà ló máa ní kí Ọlọ́run kó dìde.
then you can ask God to rise.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
And so on and so forth.
Arákùnrin àti arábìnrin, ogun tó ń là kọjá yẹn, tó mọ̀ pé tí a bá pe Ọlọ́run pé kó dìde, Ọlọ́run máa dá sí i.
My brothers and sisters, that battle you are passing through, do you know if we call God to rise, God will intervene?
Ó sọ nínú ọ̀rọ̀ tí a ń kà yìí.
He said in the word we just read, He said, "God arise, plead your cause.
Ó ní Ọlọ́run dìde. Gba ẹjọ́ ara rẹ rò. Rántí bí aṣiwèrè ènìyàn ti ń gàn ọ́ lójoojúmọ́.
Remember how the foolish reproached thee daily.
Má ṣe gbàgbé ohùn àwọn ọ̀tá rẹ.
Do not forget the voice of your enemies."
Mo sọ lórúkọ Olúwa.
I decree in the name of the Lord, every voice of the enemies against your life, today the Lord will silence them.
Gbogbo ohùn ọ̀tá tó ń fọ́nu sí ọ. Lónìí Ọlọ́run yóò pa wọn lẹ́nu mọ́. Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Let us go into prayer.
Pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
On the name of Jesus three times.
Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you because over my case, over my children's matter, over my work, over my marriage, You, God, will rise.
Torí pé lórí ọ̀rọ̀ mi, lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, lórí ọ̀rọ̀ ìgbéyàwó mi, ìwọ Ọlọ́run yóò dìde. Ó sì ṣe àtúnṣe ńlá.
And you will make great amends.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ Torí pé lórí ọ̀rọ̀ mi, lórí iṣẹ́ mi, lórí ìgbéyàwó mi, ìwọ Ọlọ́run yóò dìde.
Lord, I thank you because over my case, over my work, over my marriage, You, God, will rise.
Ó sì ṣe àtúnṣe ńlá.
And you will make great amends.
Olúwa o ṣeun.
Lord, I thank you.
Olúwa o ṣeun.
Thank you, Lord.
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 Torí pé ó ṣe àtúnṣe.
For you will make amends.
Olúwa o ṣeun.
Thank you, Lord.
Olúwa o ṣeun.
Thank you, Lord.
Olúwa o ṣeun.
Thank you, Lord.
Olúwa o ṣeun.
Thank you, Lord. Thank you, Lord.
Olúwa o ṣeun.
Thank you, Lord.
Olúwa o ṣeun.
Thank you, Lord.
Olúwa o ṣeun.
Thank you, Lord.
Olúwa o ṣeun. Fún àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer. In Jesus' name we are praying.
Ohun tó lè jẹ́ kí Ọlọ́run má dìde,
That which can cause God not to rise is sin.
òun náà ni ẹ̀ṣẹ̀. A kọ nínú Psalm 130.
It is written in the book of Psalm 130, verse 3.
Orí kẹta rẹ̀. Psalm 130.
Psalm 130, verse 3.
Orí kẹta yẹn. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí pé, Olúwa, ìbá ṣe pé kí ìwọ kí ó máa sàmì ẹ̀ṣẹ̀.
The Bible reads thus, the Lord, if thou shouldest mark the sin of iniquity, who shall stand?
Olúwa, ta ni ìbá dúró? Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ.
For forgiveness is in your hand, that we might fear you.
Kí a lè máa bẹ̀rù rẹ. Ẹ̀ṣẹ̀ nìkan ló lè dá Ọlọ́run dúró lónìí.
It is only sin that can hinder God from rising over your case.
Pé kó má dìde lórí ọ̀rọ̀ rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Wà ní Ọlọ́run àánú o.
Oh God of mercy, arise and cleanse my sins by your mercy.
Olúwa dìde. Fàánú rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Kí ẹ̀ṣẹ̀ mi má dènà àdúrà mi lónìí.
That my sin will not hinder my prayer today.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
Oh my Father. Oh God of mercy.
Olúwa, fi àánú rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sin by your mercy.
Fi àánú rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins by your mercy.
Fi àánú rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins by your mercy.
Fi àánú rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins by your mercy.
Fi àánú rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins by your mercy.
Fi àánú rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins by your mercy.
Fi àánú rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins by your mercy.
Fi àánú rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins by your mercy.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins. Cleanse my sins.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Clear away my sins in the name of Jesus. In Jesus' name we are praying.
Wàá pe Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Mo sọ lẹ́ẹ̀kan pé ìgbà wo la máa ń fẹ́ kí Ọlọ́run ó dìde?
When can we ask God to rise?
Mo ní ní ìgbà tí ipá ènìyàn bá pin.
I said when your strength is exhausted, you have tried with your head knowledge, but you didn't see the solution.
O ti fi ọgbọ́n orí ja ogun yẹn, ogun náà ò ṣẹ́. O ti ṣe oríṣiríṣi, ogun náà ò ṣẹ́.
You have tried several means, but there was no solution.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will shout the name of Jesus once.
Wàá ní Ọlọ́run dìde.
God, arise.
Ipá mi ti pin.
My strength is exhausted.
Lórí ogun tí mo ń là kọjá yìí.
Over those battles.
Ipá mi ti pin.
My strength is exhausted.
Olúwa dìde.
God, arise.
Ó yá, gba ìjà náà jà.
Fight my battle.
Kí o sì fún mi ní ìṣẹ́gun.
And give me victory.
Kí gbogbo ògo sì jẹ́ tiẹ̀.
And let all glory be yours.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa dìde.
God, arise.
Ọlọ́run dìde.
Lord, arise.
Ipá mi ti pin.
My strength is exhausted.
Ipá mi pin.
My strength is exhausted.
Olúwa dìde.
Lord, arise.
Bá ìjà mi jà.
Fight my battle for me.
Bá ìjà mi jà.
Fight my battle for me.
Bá ìjà mi jà.
Fight my battle for you.
Bá ìjà mi jà.
Fight my battle.
Kó fún mi ní ìṣẹ́gun.
And give me victory.
Bá ìjà mi jà.
Fight my battle.
Bá ìjà mi jà.
Fight my battle.
Bá ìjà mi jà.
Fight my battle.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer. In Jesus' name we are praying.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus once.
Wà á ní Olúwa dìde.
The Lord arise.
Gbogbo agbára tó ń sojú àlá mi di ojú ogun.
Every power that has turned my dream life to a war zone, Lord, strike them by your anger.
Olúwa fi bínú kọlù wọ́n. Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa dìde.
My Father, every power that has turned my dream to a war zone, Lord, strike them by your anger.
Gbogbo agbára tó sojú àlá mi di ojú ogun. Olúwa kọlù wọ́n. Olúwa kọlù wọ́n. Olúwa kọlù wọ́n.
Strike them by your anger.
Olúwa kọlù wọ́n.
Lord, strike them.
Olúwa kọlù wọ́n.
Strike them. Strike them.
Olúwa kọlù wọ́n. Olúwa kọlù wọ́n.
Lord, strike them. Lord, strike them.
Olúwa kọlù wọ́n. Olúwa kọlù wọ́n.
Lord, strike them.
Olúwa kọlù wọ́n.
Lord, strike them.
Olúwa kọlù wọ́n.
Lord, strike them.
Olúwa kọlù wọ́n.
Lord, strike them. Strike, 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 strike.
Olúwa kọlù wọ́n. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ̀gbọ́n bí àdúrà eléyìí ti wá.
Hear this prayer.
Mo fẹ́ kó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Gbogbo ọwọ́ tó ń rán ìṣòro sínú ayé mi.
every unsending problem into my life
Àti gbogbo ọwọ́ tó ń rán ogun sínú ayé mi.
and every unsending battle into my life, Lord, arise and strike such hand.
Olúwa dìde. Ó yá kọlù ọwọ́ náà. Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, arise.
Ọlọ́run dìde. Gbogbo ọwọ́ tó rán ogun sínú ayé mi.
Every hand sending battle to my life.
Gbogbo ọwọ́ tó rán ìṣòro sínú ayé mi.
Every hand sending problem into my life.
Olúwa dìde.
Lord, arise.
Kọlù ọwọ́ náà.
Strike the strike the strike, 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 Lord, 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 strike it, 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 Lord, strike, strike, strike.
Olúwa kọlù. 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 Óyá. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Tó bá lè mú ẹ̀gàn kúrò nínú ayé Hánà,
If he could take away reproach from the life of Hannah, then he can do in your life as well.
ó lè ṣe nínú ayé tiẹ̀ náà. Tó bá lè mú ẹ̀gàn kúrò nínú ayé Jábèsì, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ́nú ayé rẹ̀.
If he could take away reproach from Jabez's life, he can do better in your life.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní Olúwa dìde.
Say, Lord, arise.
Mú ẹ̀gàn ayé tèmi náà kúrò.
Take away the reproach of my life, that I may have testimony.
Tèmi náà lè lẹ́nu ẹ̀rí. Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. My Father, arise and take away my reproach.
Bàbá mi o. Olúwa dìde. Mú ẹ̀gàn ayé tèmi náà kúrò. Mú ẹ̀gàn ayé mi kúrò.
Take away my reproach, that I may testify.
Mú ẹ̀gàn ayé mi kúrò. Mú ẹ̀gàn mi kúrò.
That I may have testimony.
Kémi náà lẹ́nu ẹ̀rí.
Take away my reproach.
Mú ẹ̀gàn mi kúrò.
For me to give testimony.
Kémi náà lẹ́nu ẹ̀rí.
Take away my reproach.
Mú ẹ̀gàn mi kúrò.
That I may give testimony.
Kémi náà lẹ́nu ẹ̀rí.
Take away my reproach.
Mú kúrò.
Take my reproach.
Mú kúrò.
Take it away.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Olórin yẹn ní Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀.
Amúnú mi dùn, ayígbá mi padà sí rere. Àwọ̀ mi lẹ́wù ògo, abọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi ooo.
Olúwa mi yóò, Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀.
Amúnú mi dùn, ayígbá mi padà sí rere. Àwọ̀ mi lẹ́wù ògo, abọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi ooo.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Wà ní Olúwa dìde.
Say, God, arise and take away the garment of reproach from my body this year.
Bọ́ aṣọ ẹ̀gàn lọ́rùn tèmi náà lọ́dún yìí. Ó yá gbàdúrà.
In the
Orúkọ Jésù.
name of Jesus.
Bàbá mi o.
Oh, my Father.
Olúwa dìde.
Lord, arise. Take away the garment of reproach from my life.
Bọ́ aṣọ ẹ̀gàn kúrò lára mi.
Take away, take away, take away.
Olúwa bọ̀. Olúwa bọ̀.
Garment of reproach in my life.
Olúwa bọ̀.
Father, take it away.
Olúwa bọ̀.
Lord, take it away.
Olúwa bọ̀.
Take it away. Take it away.
Olúwa bọ̀. Olúwa bọ̀.
Take it away.
Olúwa bọ̀.
Take it away. Take it away.
Olúwa bọ̀.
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 Take it away.
Olúwa bọ̀. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Àdúrà tí mo fẹ́ pé ìgbà mẹ́ta la ó gbà.
We are going to pray this prayer three times.
Ogun kan wà nínú ayé Anna tí ò jẹ́ kí ayọ̀ rẹ̀ kún.
There was a battle in the life of Anna that hindered her from having full joy.
Lọ́dọọdún ló ń sọkún.
Every year she wept.
Lóṣooṣù ló ń sọkún.
She wept every month.
Lọ́sọ̀ọ̀sẹ̀, lójoojúmọ́ ló ń sọkún.
She wept weekly and daily basis.
Ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run nà jáde.
But the hand of God was outstretched
Ó dẹ̀ mú ogun tí ò jẹ́ kí ayọ̀ rẹ̀ yẹn ó kún kúrò.
and it took away that battle that was belittling her joy.
Arákùnrin àti arábìnrin.
Brothers and sisters, what is that battle that hindered your joy from being full?
Ogun wo ni ò jẹ́ kí ayọ̀ rẹ̀ kún? Jẹ́ ká pe Ọlọ́run pé kó dìde.
Let us call God to rise.
Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Wà ní Olúwa dìde.
Say, Lord, arise.
Ogun kógun tí ò jẹ́ kí ayọ̀ mi ó kún.
Any battle that has made my joy to not to be full, Lord, take that battle from my life.
Olúwa mú ogun náà kúrò nínú ayé mi. Bá tó ìkóríta kan.
When you get to a level, you will shout, Lord, take it away.
Wọ́n máa pariwo. Olúwa mú kúrò. Mú kúrò.
Take it away.
Mú kúrò.
Take it away. Take it away.
Olúwa mú kúrò.
Lord.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, arise.
Olúwa dìde. Ogun tí ò jẹ́ kí ayọ̀ mi ó kún.
That battle that has hindered my joy from being full.
Olúwa mú kúrò.
Take it away.
Olúwa
Take it away. Lord, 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 take it away.
Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
A lọ ní ìgbà kejì.
We are going the second time.
Ìwọ ogun tó wà nínú ayé mi.
You battle in my life.
Ìwọ ogun tó wà nínú ìgbéyàwó mi.
You battle in my marriage.
Nínú ayé àwọn ọmọ mi.
In my children's life.
Lórí iṣẹ́ mi.
Upon my work.
Tí ò jẹ́ káyọ̀ mi ó kún.
That has hindered my joy from being full.
Ọlọ́run dìde.
Lord, arise and take away such battle.
Mú ogun náà kúrò. Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa dìde.
Lord, arise.
Ogun kógun tó wà nínú ayé mi.
Any battle in my life that has hindered my joy from being full.
Tí ò jẹ́ kí ayọ̀ mi
Lord, take it away.
Olúwa mú kúrò.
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 Lord, take it away.
Olúwa mú Olúwa
Take it away. Take it away. Lord, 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 take it away. Lord.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Àwọn wa pe Jésù yẹn á pé méje.
We call the name of Jesus Christ seven times.
Wà ní Olúwa dìde.
Lord, arise.
Ogun tí ò jẹ́ kí ayọ̀ mi ó kún.
That battle that has hindered my joy from being full.
Lónìí ni kò ní dọ̀la.
Today and not tomorrow.
Olúwa mú kúrò.
Lord, take it away.
Ariwo àdúrà.
In the name of Jesus. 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 In the name of Jesus.
Ó bàbá mi o.
Father.
Olúwa dìde.
Arise. Any battle that has hindered my joy from being full. Father, take it away. Take it away. Today and not tomorrow. Take it away. Take it away. Lord, take it away. Lord, take it away. Take it away. Take it away. Lord, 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 take it away.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Maria mi mẹ́ta ìṣe.
You can say this three amen.
Mo sọ ní orúkọ Olúwa.
I say in the name of the Lord.
Nípa agbára Ọlọ́run tó dá ayé àti ọ̀run.
By the power that established the heaven and the earth.
Nípa májẹ̀mú rẹ̀ tó wà lórí mi.
By his covenant upon my life.
Mo sọ bí ikọ̀ àtìríjú Olódùmarè.
I speak as an oracle and seer of God.
Mo sọ bí ẹni tó rí àánú gbà.
I speak as in the message.
Mo sọ pẹ̀lú àṣẹ rẹ̀ tó wà lẹ́nu mi.
I speak authoritatively in my mouth.
Ìṣòro tó wà nínú ayé rẹ̀.
That problem in your life.
Ìṣòro tó wà lórí iṣẹ́ rẹ̀.
That problem upon your work.
Nínú ayé àwọn ọmọ rẹ̀.
In your children's life.
Tàbí nínú ìgbéyàwó rẹ̀.
Or in your marriage.
Tàbí ogun àìsàn ni.
Or that battle of that has hindered your joy from being full.
Tí ò jẹ́ kí ayọ̀ rẹ̀ ó kún. Mo fi rí àmì ńlá mẹ́ta ṣe.
I say three powerful amen.
Ọwọ́ Olúwa mú kúrò.
Hand of God take it away. Amen. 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 In Jesus' name.
Àpè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní Ọlọ́run dìde.
Say, God, arise.
Ayé ti sún mi kúrò láàyè mi.
I have been shifted from my position.
Olúwa dá mi padà sáàyè mi.
Lord, restore me back to my position.
Oya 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 gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi
My Father, I have been shifted from my position.
Dìde.
Lord, restore me back.
Ayé ti kúrò láàyè Olúwa dìde.
Restore me. Restore me. Restore me. Restore. Restore me. Restore me back. Restore me back.
Dìde.
Arise.
Oya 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 oya.
Lord, restore.
Restore me back.
Ayé ti kúrò láàyè
I have been shifted from my position. Lord, restore me back to my position.
Mú mi padà Jésù Olúwa wa.
Lord, restore me back. In Jesus' name we have prayed.
Yá sáré kọrin.
Let's sing this song together.
Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ogun. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ọ̀tá. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde lára mi. Hey! Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ogun. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ọ̀tá. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde lára mi. Ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ ogun. Ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ ọ̀tá. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde lára mi. Ah! Ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ ogun. Ọwọ́ kan wà tí wọ́n pè lọ́wọ́ ọ̀tá. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde lára mi. Ó yá, mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde lára mi o. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde lára mi. Ó yá, mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde lára mi. Ah, mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde lára mi. Mo ní mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde lára mi. Ó yá, mẹ́tẹ̀ẹ̀ta
Ẹ jáde lára mi.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Olúwa dìde.
Lord, arise.
Ọwọ́ ayé.
The hand of the world.
Ọwọ́ ogun.
Hand of battle.
Ọwọ́ ọ̀tá.
Hand of the enemy.
Tó wà lára mi.
That is in my body.
Tó wà lórí iṣẹ́ mi.
That is upon my work.
Tó wà lórí àwọn ọmọ mi.
That is upon my children's life.
Àti lórí ìgbéyàwó mi.
And upon my marriage.
Irú ẹ̀yin ọwọ́ òkùnkùn yìí.
Such hands of darkness.
Ẹ jáde.
Out.
Àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa dìde.
Lord, arise.
Ọwọ́ ayé.
Hand of the world. Hand of the enemy.
Ọwọ́ ogun.
Hand of battle.
Lórí ayé mi.
Upon my life.
Lórí iṣẹ́ mi.
Upon my work.
Lórí àwọn ọmọ mi.
Upon my children's life.
Lórí ìgbéyàwó.
Upon my marriage.
Ẹ jáde.
Out.
Ẹ jáde.
Out.
Ẹ jáde.
Out.
Ẹ jáde. Ẹ jáde.
Out.
Ẹ jáde.
Come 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 out. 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 Come out. Come out. Come out.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
For the name of Jesus three times.
Àní Olúwa dìde.
Lord, arise.
Níbo ni ẹ̀tọ́ mi há sí?
Where is my benefit on?
Ọwọ́ Olúwa jáde kó gba ẹ̀tọ́ mi náà.
Lord, let your hand go out and bring it for me.
Oya oya gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa dìde.
Lord, arise.
Níbo ni ẹ̀tọ́ mi há sí?
Where has my Hand of Lord go forth and bring it for me.
Ọwọ́ Olúwa jáde lọ. Gbà fún mi.
Bring it for me.
Gbà fún mi.
Bring it for me.
Gbà fún mi.
Bring it for me.
Gbà fún mi.
Bring it.
Gbà fún mi.
Bring it.
Gbà fún mi.
For me.
Gbà fún mi.
Bring it.
Gbà fún mi.
For me.
Gbà fún mi.
Bring it.
Gbà fún mi.
For me.
Gbà fún mi.
Bring it.
Gbà fún mi.
For me.
Gbà fún mi.
Bring it.
Gbà fún mi.
For me.
Gbà fún mi.
Bring it.
Gbà fún mi.
For me.
Gbà fún mi.
Bring it.
Gbà fún mi.
For me.
Gbà fún mi.
Bring it.
Gbà fún mi.
For me.
Gbà fún mi.
Bring it.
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 Gbà fún mi.
Bring it. Bring it. Bring it.
Gbàdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbàdúrà kan tó kù yìí.
Pray this last prayer.
Orúkọ Jésù ní ìgbà méje.
Call on the name of Jesus Christ.
Olúwa dìde nínú ọdún yìí.
Lord, arise this year.
Alágbára tó dìde pé òun ó bi ìrìn mi ṣubú lọ́dún yìí.
That powerful one that wants to destroy my journey this year.
Olúwa fi ìbínú kọlù.
Lord, strike such person with your anger. In the name of Jesus. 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 In the name of Jesus.
Bàbá Olúwa dìde.
Father. Powerful
Alágbára òkùnkùn tó lóun ó bi ìrìn Lọ́sẹ̀ yìí.
That wants to scatter my journey. This week, this month, this year.
Lóṣù yìí. Lọ́dún yìí. Olúwa dìde.
Lord, arise.
Ìbínú kọlù.
Strike the person by anger.
Ìbínú kọlù.
Strike my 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 anger.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Múra láti máa ṣe àmín ńlá bí mo ti ń gbàdúrà.
Prepare to say amen as I pray.
A kọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé Ọlọ́run dìde bá ẹjọ́ ara rẹ̀ rò.
It is written in His word. God arise and plead your cause.
Rántí bí aṣiwèrè ènìyàn ti ń gàn ọ́ lójoojúmọ́.
Remember how the foolish reported daily.
Mo sọ sínú ayé rẹ pé ìkóríta tó ti ń bá ìjákulẹ̀ pàdé rẹ̀, Ọlọ́run yóò dìde.
I speak to your life that at that junction where you encounter failure, the Lord God will rise and give you help and ease.
Yóò fún ọ ní ìrànlọ́wọ́ níbẹ̀. Mo ní yóò fún ọ ní ìrànlọ́wọ́ níbẹ̀.
I will give to you help.
Ogun tó dìde sí ọ, tí ipá rẹ ò ká, Ọlọ́run yóò dìde, yóò gba ìjà náà jà.
That battle that rose against you, that your strength is not. The Lord rise to fight that battle for you.
Olúwa mi, wo ló ń ṣe ìmọ̀lógún tó dìde sí ayé rẹ?
That battle written against your life.
Ogun tó dìde sí iṣẹ́ rẹ.
That battle written against your work.
Ogun tó dìde sí ìgbéyàwó àti àwọn ọmọ rẹ.
The one written against your marriage and children.
Tí ipá rẹ ò ká.
Of which your strength is not enough.
Agbára Ọlọ́run yóò gba ìjà náà jà.
The power of God fight such battle for you.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord lives and your spirit lives, wherever your benefit might be, the Lord God will rise and claim your benefits for you.
Níbi tí ẹ̀tọ́ rẹ wà, Ọlọ́run yóò dìde. Yóò gba ẹ̀tọ́ rẹ fún ọ. Ìgbà rere yóò sì wọnú ayé rẹ wá.
And a good season shall enter into your life.
Ohun gbogbo tó ti bá Ọlọ́run sọ nínú àdúrà òwúrọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa kó mu wá sí ìmúṣẹ.
Everything you have told God in this morning's prayer, in the name of Jesus, the Lord bring them to fulfillment.
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, ọ̀tá ò ní dá ìrìn àjò ògo rẹ dúró.
As you go this week, the enemy will not stop your glorious journey.
Ọ̀tá ò ní ríṣẹ́ ṣe nínú ayé rẹ.
The enemy will be unable to work in your life.
Ìrìn àjò rẹ yóò jẹ́ ìrìn àjò àánú.
Your journey shall be a journey of mercy.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
And so shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Ẹ fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn yín bí a ti máa ń ṣe.
Send these prayers to your people as we do it.
Tí a bá tún fẹ́ gbádùn àwọn àdúrà wa mìíràn, a lè lọ sórí YouTube ká tẹ orúkọ Pásítọ̀ Túndé Bámigbóyè
If you want to enjoy other series of our prayers, you can search for Pastor Tunde Bamigboye on YouTube.
sí orí YouTube.
On the YouTube.
A gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà wa jáde.
And to bring out series of our prayers.
Bákan náà, tẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa ní àdúrà ojoojúmọ́ tí a máa ń ṣe, ẹ lè rí lórí Yorùbá Prayer Team lórí Facebook.
Also, if you want to join us on daily prayers we do every day, you can see that on Yoruba Prayer Team on Facebook.
Ẹ fi orúkọ yín ṣọwọ́.
You send a request
A ó sì gbà yín wọnú ẹgbẹ́ náà.
and you will be accepted as a member.
Tí ẹ bá sì ní ọ̀rọ̀ ẹ̀rí tàbí ẹ fẹ́ ká gbà yín ní ìmọ̀ràn,
If you have testimony or you want to be counseled, or you want us to pray for you, you can call on this number 080 238 126 85.
tàbí ẹ fẹ́ ká gbàdúrà fún yín, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85. Bákan náà ní ìpàdé orí òkè tá a máa ń ṣe lóṣù mẹ́ta mẹ́ta.
Also, our quarterly mountain program
Ó máa wáyé ní oṣù April.
will be coming up in the month of April.
April 19, 20 and 21.
April 19, 20, and 21.
Ẹ kọ àwọn déètì yẹn sílẹ̀.
Book those dates on your calendar.
Ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa lọ láti orílẹ̀-èdè gbogbo, ẹ pè nọ́mbà yẹn kí a jọ sọ̀rọ̀ lórí ẹ̀.
For those who want to go with us from various countries, call that number so we can discuss on that date.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, àtúnjọ máa gbàdúrà yìí ni.
I trust God that by next week, we are going to pray together.
Mo ní àtúnjọ máa gbàdúrà yìí ni.
I said we are going to pray together.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name, our Lord.
Àmín lórúkọ Jésù.